Oríṣiríṣi ìdààmú òun ni ayé ń fojú ọmọ ẹ̀dá rí. Ọ̀nà tó ń gbà fojú oníkálukú rí màbo òun ló yàtọ̀ọ̀tọ̀ síra wọn. Ẹ rí arábìnrin tẹ́ ń wò yìí, òun àti ẹ̀gbọ́n rẹ̀, ẹ wò ó bí ara wọn ṣe dàbí ara àlégbà, ẹ wò ó bí wọ́n ṣe dàbí ọ̀nì, ẹ wo ara wọn. Ara ìnira tí ayé máa ń fi hàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá nìyẹn. Ǹjẹ́ báwo ló ṣe jẹ́? Kí ló ṣe wọ́n tára wọn fi rí báyìí? Kí ló sọ wọ́n dà báyìí gangan gan? Yorùbá ní ẹ̀ṣẹ̀ kì í déédéé ṣẹ́. Ǹjẹ́ kí ló ṣe àwọn ẹbí yìí? Kí ló ṣe ẹ̀gbọ́n àti àbúrò yìí? Báwo ni wọ́n ṣe jẹ́ gan? Ẹ máa bá mi ká lọ. Èmi àràmàǹdà ọkùnrin ni àjọrúkọ bí àgbàlagbà òòṣà, èèyàn tí ó fara tàbàtì àlàpà. Ẹ pé mo ní kó dúró tìfura tìfura, nítorí pé ayé ní kọ̀rọ̀, àràmàǹdà ń bẹ lókè èèpẹ̀. Rosemary ní ẹ̀gbọ́n, Princess ní àbúrò. Wọ́n bí wọn gẹ́gẹ́ bá a ṣe bí ọmọ yòókù ni, ṣùgbọ́n nígbà tó di ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbésí ayé wọn láti kékeré, òun ló jẹ́ pé kíní kan bẹ̀rẹ̀ sí ní sú sí wọn lára, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní họ ara. Ihò ara yìí òun ló di pé ara wọn bẹ̀rẹ̀ sí ní lé tó ń ṣe pàìpàì. Láìpẹ́ láì jìnnà, ara wọn bẹ̀rẹ̀ sí ní dàbí ara àlégbà. Nígbà tí ìyá wọn wà ní kékeré, ó jẹ́ arẹwà obìnrin tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wọn máa ń fẹ́ láti fẹ́, látàrí wípé bí ó ṣe rẹwà tó, ó wọlé ọkọ, ó sì bímọ gẹ́gẹ́ bí obìnrin yòókù ṣe ń bímọ. Rosemary yìí òun ni ẹ̀gbọ́n, òun ló kọ́kọ́ bí. Láti kékeré ní ara Rosemary ti rí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà òun ló jẹ́ pé tìnira tìnira ló máa fi ń gbélé ayé látàrí ògbóòkú ara yíyún tó kọjá kàsíàrà. Bóyá kádàrá tiẹ̀ ni òun ni àwọn òbí wọn wò. Láìpẹ́ láì jìnnà, ìyá wọn lóyún, ó sì bí Princess. Princess yìí náà tiẹ̀ ò tiẹ̀ wulẹ̀ pẹ́ rárá, bí wọ́n ṣe ń bí òun kalẹ̀ gbàrà bẹ́ẹ̀ ni tiẹ̀ bẹ̀rẹ̀. Láìpẹ́ láì jìnnà, ó di wípé àwọn ọmọ yìí wọ́n di ohun tí àwọn èèyàn ń sá fún láwùjọ, tí àwọn èèyàn kì í sì fẹ́ kí àwọn ọmọ wọn bá wọn ṣeré, látàrí wípé èròǹgbà àwọn ará àdúgbò ni pé bí àwọn ọmọ àwọn bá fi ara kàn wọ́n, ó ṣeé ṣe kí àìsàn yìí kó mú àwọn ọmọ tiwọn náà. Òun ló sì fà tó fi jẹ́ pé àwọn òbí wọn kì í fẹ́ kí àwọn ọmọ wọn kó súnmọ́ Princess àti Rosemary látàrí àrùn tí ẹnìkan kan mọ̀dí. Ìyá wọn gbìyànjú, ó sì sapá wípé kí àwọn ọmọ òun kí wọ́n rí ìwòsàn gbà. Ó lọ sílé adáhunṣe, ó lọ sílé oníṣègùn ìbílẹ̀, ó lọ sílé oníṣègùn òyìnbó, kò sì rí àtúnṣe sí ìṣòro àwọn ọmọ rẹ̀. Àwọn èèyàn sọ fún wọn wípé bí ó bá lè lọ sí orílẹ̀-èdè South Africa tàbí ní orílẹ̀-èdè Amẹ́ríkà tàbí ní orílẹ̀-èdè India, yóò rí ọ̀nà àbáyọ sí ìṣòro yìí, nítorí pé àwọn dókítà sọ fún wọn wípé àwọn ò mọ pàtó irú àìsàn yìí. Àwọn dókítà tilẹ̀ sọ pé àwọn ò rí irú àìsàn yìí nítorí pé ó jẹ́ àìsàn tó jẹ́ pé ó burúkú jáì. Àwọn ọmọ yìí kì í sábà lè ṣe nǹkan kan lọ́pọ̀lọpọ̀ gbà, wọn yìí sábà lè jáde síta gan, látàrí wípé bí òòrùn bá ti mú, ara yìí yóò bẹ̀rẹ̀ ní ràbájì gan àtònírẹ̀gẹ̀dẹ̀ fín. Kódà èyí tó jẹ́ Princess yìí, ó ti wulẹ̀ lọ sí sùkúù rí. Ìgbà tó dé bíi SS2, òun ni ò lè àǹfààní láti lè lọ iléèwé mọ́, látàrí wípé ara ń yun, àwọn èèyàn sì máa ń sá fún nínú kíláàsì. Ó ní èyí jẹ́ ìbànújẹ́ fún òun. Ṣùgbọ́n àwọn ọmọ yìí, wọ́n ní báwọn bá ronú lọ, báwọn bá ronú bọ̀, àwọn máa dúpẹ́ lọ́wọ́ ìyá àwọn, nítorí pé ìyá àwọn ló dúró ti àwọn. Àìsàn yìí òun ló gba ẹ̀mí bàbá wọn. Níbi tí bàbá wọn ti ń wá ọ̀nà láti jẹ́ pé kí àwọn ọmọ yìí bá lè sàn, ibẹ̀ ni bàbá wọn ti ní ìjàmbá ọkọ̀ tó sì gbabẹ̀ tó lọ sí ọ̀run alákejì. Láti ìgbà yìí òun ló ti jẹ́ pé ìyá àwọn nìkan ló ń ṣùgbà wọn, tó sì ń wá ọ̀nà tí àwọn ọmọ yìí tí wọ́n gbà rí ìwòsàn. Bí a bá wo tẹ̀gbọ́n-tàbúrò yìí dáadáa, a rí i pé tí àbúrò yìí fẹ́ lágbára ju ẹ̀gbọ́n lọ, látàrí wípé inú ìnira gidigidi ló máa ń wà ní gbogbo ìgbà. A ó rí wípé bí a bá wò dáadáa, ó ti ń bẹ̀rẹ̀ rìn, kódà ó ti ń lu ọ̀pá. Ọ̀pọ̀lọpọ̀ a máa rò wípé ọmọ ọdún 15 ni. Bí ẹ sì ṣe ń wò yìí, ó ti pé ọmọ ọdún 42, ṣùgbọ́n àìsàn yìí òun ló ba gbogbo ara rẹ̀ jẹ́ tó fi rí báyìí. Rosemary ti bímọ ẹyọ kan. Ọkùnrin tó fún un lóyún yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn òun ni ìyá rẹ̀ máa ń fún ọkùnrin yìí láti pé kó lè bá Rosemary ní àṣepọ̀. Lẹ́yìn tó bá Rosemary ní àṣepọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ gbà, Rosemary padà lóyún, ó sì bí ọmọkùnrin. Ọmọ yìí kò lè láǹfààní láti lọ sílé ìwé látàrí wípé Rosemary àti ìyá rẹ̀ wọn ò rí owó kan gùn kọ, kò sí owó lọ́wọ́ wọn tí wọ́n fi rán ọmọ yìí lọ sílé ìwé. Wọn ní ọ̀nà láti jẹ láti mu ó máa ń jẹ́ ìnira fáwọn, nítorí wípé àwọn ò rí nǹkan kan ṣe, nítorí wípé kò sí owó táwọn ò fi jẹun. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan Iṣẹ́ oko ni wọ́n máa ń ṣe. Bí ó bá di àsìkò òjò, tó sì máa ń rí èrè oko díẹ̀díẹ̀ díẹ̀, òun ni wọ́n máa ń jẹ. Ó ní bí òòrùn bá ti ràn, àwọn kì í lè láǹfààní láti jáde síta, ká tó wá sọ wípé àwọn ò lọ sí inú oko láti lọ wá nǹkan tí àwọn ó jẹ. Pásítọ̀ tẹ́ ń wò yìí, òun ló máa ń bá wọn gbé oúnjẹ wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó sì máa ń ṣàánú wọn lọ́pọ̀lọpọ̀ gbà. Pásítọ̀ yìí ó ṣàlàyé pé ibi tí wọ́n ń gbé kò rọrùn rárá, nítorí pé inú igbó ni, ó sì máa ń nira fún àwọn láti lè wá, ṣùgbọ́n torí pé àwọn ń ṣe èyí fún Ọlọ́run, òun ni ó fi jẹ́ pé àwọn ń gbìyànjú láti wá wò wọ́n níbi tí wọ́n wà. Ó ní àti wọkọ̀ débẹ̀ gan ó lágbára, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí àti ará ni wọ́n ti kọ àwọn ìdílé yìí sílẹ̀ tí wọn ò sì yà sí wọn mọ́. Ṣùgbọ́n bí gbogbo èèyàn bá kọ̀ wọ́n lẹ̀, iṣẹ́ tí àwọn gbà ní láti wá wọn káàkiri. Àwọn sì mọ̀ wípé Ọlọ́run alààyè òun ni yóò san àwọn lẹ́san rẹ̀. Ìyá àwọn ọmọ yìí ó ní ọ̀rọ̀ wọn máa ń dùn òun gidigidi, inú òun sì máa ń bàjẹ́ wípé òun ṣe wàhálà lórí àwọn ọmọ òun gẹ́gẹ́ bí àwọn òbí yòókù náà ṣe ṣe wàhálà, ṣùgbọ́n nígbà tó tó àsìkò tóun ó máa jẹ wọn ọmọ, òun ò rí oúnjẹ ọmọ kankan jẹ, látàrí wípé wàhálà àti ìdààmú òun ni àwọn ọmọ yìí ń fún òun. Ṣùgbọ́n bó tilẹ̀ wù kó rí, dandan ni pé òun lòun pè wọ́n wá sílé ayé, òun sì gbọ́dọ̀ mójútó wọn bí wọn ṣe ní ráre. Òun gbọ́dọ̀ mójútó wọn ní pàtàkì jùlọ nínú ìṣòro tí wọ́n wà yìí. Òun gbàgbọ́ wípé lọ́jọ́ kan o, àwọn rí àánú gbà, àìsàn àwọn ọmọ yìí yóò sì lọ. Ó ní ó wu òun bí òun bá rí àǹfààní láti jẹ́ pé kí òun lè tọ́jú àwọn ọmọ yìí, káwọn ọmọ yìí sì lè gbádùn. Ẹ dákun, bá mi share fídíò mi, ẹ dákun tó lọ lọ́hùn, ẹ bá mi share fídíò mi o, kí n go viral. Tí fídíò mi ń rìn káàkiri tọ́pọ̀lọpọ̀ ń wò, tí mò ń rí views dáadáa, màá lè máa ní ìwúrí láti máa ṣe ọ̀pọ̀lọpọ̀ fídíò tí ń fi máa mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn ìṣẹ̀lẹ̀ àràmàǹdà káàkiri gbogbo àgbáyé wá sí ojú ìwòran yín àti wá sí etí ìgbọ́ yín. Ẹ ṣeun o, lágbára lọ́wọ́ Ọlọ́run, àtẹ̀yìn àtàwọn ọmọ yín, àtẹ̀bí yín, àtàrà yín, àtọ̀rẹ́ yín, àtojúlùmọ̀ yín, ẹ̀ ní di ẹni tí ayé ń sá fún. Ọ̀rọ̀ yóò ní dàrú o. Gbogbo ohunkóhun tẹ́ ẹ bá dáwọ́lé yóò máa yọrí sí ire lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo mọ̀ pé ẹ bá mi share fídíò yìí, yóò sì káàkiri. Ẹ fi comment yín sísàlẹ̀, ohun tí ẹ bá rò pé ìdílé yìí lè ṣe, àti wípé ẹ súre fún wọn, ẹ gbàdúrà fún wọn, kọ́lọ́run Olódùmarè kó gbé àánú pàdé wọn. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò mí o. Èmi àràmàǹdà ọkùnrin ní ajórúkọ bí àgbàlagbà òòṣà, èèyàn tí ó fara tàbàtì àlàpà. Ẹ pé mo ní kó dúró tìfura tìfura, nítorí pé ayé níkọ̀rọ̀, àràmàǹdà ń bẹ lókè èèpẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àyìndé Aláṣọ Òkè. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti bá wa ra ọjà láti ọjọ́ ìwá. Lágbára lọ́wọ́ Ọlọ́run, iná ò ní tán owó yín. Dáadáa ni a ó máa rí ara bára wa ṣe. Ní báyìí, bóyá ẹ fẹ́ aṣọ òfì, bóyá ẹ fẹ́ fi ṣe ìgbéyàwó, ìkómọjáde, òkú àgbà, ìsílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ láǹfààní láti kàn sí Àyìndé Aláṣọ Òkè fún aṣọ òfì yín. Kò sí irú aṣọ yòówù tí ẹ bá fẹ́ tí a ò lè bá yín hun. Kò sí ibi yòówù tí ẹ wà tí a ò lè fi aṣọ yín ránṣẹ́ sí yín. Ẹ má gbàgbé o, gẹ́gẹ́ bí àlàyé àti òfin iléeṣẹ́ wa wípé àwa kì í bá kọ́sítọ́mà san owó delivery o. Kódà kó ṣe pé bundle kan ni ẹ bá rà lọ́wọ́ wa, fúnra yín lẹ san owó delivery yín. Àǹfààní sì wà nítorí pé ilẹ̀kùn iléeṣẹ́ wa ṣí sílẹ̀ fún ẹnikẹ́ni tó bá fẹ́ wá wo bí a ṣe ń ṣiṣẹ́, tàbí ẹnikẹ́ni tó bá fẹ́ láti wá ṣe ohun tí àwọn Haúsá ń pè ní gan ní yáfíjí ìròyìn ò táfojúbà. Fún àwọn tí a bá fẹ́ kàn sí mi, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi òun lẹ̀ ń wò yẹn o. A máa retí yín o. Ire la máa bára wa ṣe. Ó dìgbà.